Ní ní àlàáfíà. Buhari, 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 àti wọ àti Tinubu àtàtìkù àti Peter Obi àti Gbajabiamila àti Lai Muhammed, Ọbásanjọ́ àti gbogbo ẹ̀yin olórí ilẹ̀ Nàìjíríà, Ọlọ́run á bí yín. Ìṣẹ̀dá mẹ̀kúnnù máa béèrè lọ́wọ́ yín. Ẹ̀ lè escape ẹ̀, ẹ̀ ní escape ẹ̀. The world is watching. Wàláì, gbogbo ayé ló ń wò yín tí yín máa yẹ̀ ni. Ah! Ẹ̀wọ̀n tẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi. So Nigerians have this kind of armor tank. Nigeria have this kind of soldiers. This kind of military, army, navy, community, ẹ̀hún panápaná, gbogbo kí ló tún kù, civil defence, kúkúrú defence. Nigeria have all this yellow fever. Nigeria have all these people. And Boko Haram ń pa àwọn èèyàn. The world is watching. Ayé yìí máa ya ni. This is the way the world will know wípé ẹni bí ni yín. Because of election, ẹ wá ń roll out. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò àwọn wèrè, ẹ wò àwọn wèrè. Wọ́n wá ń roll àwọn náà out. Àwọn náà ń lọ, wọ́n ń bọ̀. Ṣé tí rí? Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ah, ẹ ní ní àlàáfíà. Kí ló dé? Ṣé Lagos State jẹ́ Sambisa ni? Bó ṣe pa àwọn èèyàn tó ní Sambisa Forest, ṣé ẹ lè roll àwọn èèyàn lọ síbẹ̀? Ṣé election lè yàbí wọ̀? Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ tó gọ̀ ó gbọ́n. Ẹ wá wọ ọmọ ayì tí ò gbọ́n in. Ó nápò mẹ́jọ fọ́rẹ̀ mu ó ṣe in. Ilé ń bẹ̀ ń bẹ̀ tí ó kọ́ in. Ó lọ dìbò fún wọn in. Nọ́bàlẹ̀ níbọn láyà in. Ṣé wàá rí àwọn people yìí? Wàá sọ pé òun lọ dìbò. Èmi ò ní ẹ má dìbò. Èmi ò ní ẹ má bọ́ ta o. Àmọ́ àwọn tó ń wò yìí, àwọn tó ń wò yìí, wàá gbọ́rọ̀ lẹ́nu ọmọ àlè kan nínú wọn. Òun náà tún sọ̀rọ̀ nsìn. Wọn ò kọ̀ láti yìnbọn fún anybody. Ó lọ dìbò. Ẹ ò fẹ́ wàhálà o, ìbò ló lọ di o. Ẹnìkan débẹ̀, ìyẹn tó yẹ pé ó ti sáyìn láti parẹ́, tó pé waste ayé ló wá, tó yẹ kí wọ́n fi ṣe menstruation dànù, tàbí bàbá ẹ̀ fail láti lo condom, á lóun fẹ́ lọ jí àpótí ìbò nítorí iye kan tí àwọn olóṣèlú ti fún. Ṣọlá àwọn ọmọ wèrè yìí, wọ́n ti fa kúkúṣì, wọ́n ti fa sàǹdóró, wọ́n ti fa stupid and bastard, wọ́n ti jẹ ewé mọ́ra wọn. Àwọn tó pé ní gbóná ìmí ò gbóyìnbó ni wọn o, wà láìtàláì. Wọ́n wá láwọn yìnbọn. Ẹni tó fẹ́ lọ jí ballot paper gbé, tó fẹ́ lọ jí àpótí ìbò gbé, tó yẹ pé ó ti sign, ó ti mọ ibi tó máa ságbà, ó ti ya map ẹ̀, ó ti strategize ara ẹ̀. Tó bá di woro sí woro, iṣẹ́ tiẹ̀ ni. Ó ti mọ ibi tó máa ságbà. Ìwọ kan wá lọ bí sànmọ́nú sàngánú. A fẹ́ dìbò APC ní ẹ̀dìbò fún o, PDP ní ẹ̀dìbò fún orí Labour Party kíní kan. Ó lọ lọ síbẹ̀. Tí wọ́n bá ṣe kẹ̀kẹ́ kẹwù, àṣìbọn àṣìta àbọ̀n ní bèmí àti tí wọ́n ṣìta àti tí wọ́n purposely ta tọkọtọmọ táyà tọmọ kò ní bá èmi àti yín. This is a warning for you. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa ni wọn ò kó àdúrà àwọn eléyìí jáde before election láti tackle insecurity Nigeria? No, our life is useless to them. Ẹ o, ayé wa ó useless sí wọn, àwa tálíkà. They are not ready to secure our life for us, but they can secure their election paper. They can secure their ballot box. Hey, this is the fight of the billionaires. Wọ́n máa takù ẹ̀ ń ra yín ti yín á yẹ, ẹ̀ wúra yín ti yín á ya. We are waiting. Àwa wà ń bí bó ṣe ń lọ, à ń tẹ̀ ẹ ṣe gbọ́ monitoring spirit. Wàláì, monitoring spirit ni wá. Bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí là ń tẹ̀lé yín systematically, gbadunly, jẹ̀lẹ́ńkẹ́lí, every anythingly. Àwa ń tẹ̀lé yín wàláì tàláì. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa ni, Bí wọ́n ṣe ń pa wá tó, ẹ̀ roll àwọn ilé kan lọ sí Sambisa Forest. Bí wọ́n ṣe ń pa wá tó, tí Sunday Igboho sọ pé òun jáde, one man, ọmọ kan bí worldwide tó jáde pé tọ̀, ẹ yé pa ìlú mi o, ẹ yé pa àwọn ará mi o, ẹ yé pa àwọn bàbá mi o, ẹ yé pa àwọn ìyá mi o. Tí ẹ bá roll àwọn eléyìí jáde ni, ṣé Sunday Igboho máa jáde? If Nigerian government can roll out all these soldiers when we are lamenting, when we are crying, when we are yelling, we are shouting insecurity in Nigeria, if Nigerian government can roll out just this kind of people during that time tá à ń sunkún sí wọn, you think Sunday Igboho will come out? No. Where the normality failed, the abnormality will come out. Yes. Nígbà tó bá kọ̀ láti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹni tí ò yẹ kó lọ ṣe ló máa ṣe, because we will not all keep quiet. We will not all fold our arms pé ẹ bá pa wá nìṣó àti di sùlámù ẹ bá. No, we will come out. Èmi tí mi ní ìbọn, tí mi lóògùn, tí mi ní ọkọ̀ náà, wàhálà máa fi ẹnu mi come out fún yín. Now, àwa ń rí sójà lọ́tún, Adéníran Ògúnsọ̀yà sójà, Ìpájà sójà, Èkó Lekki toll gate sójà, everywhere sójà, sójà. Ṣé ilẹ̀ Haúsá ni wá? Ṣé àwa ní Sambisa? Àwa ní Kaduna? Àwa ní Daura tó ti ń bá wọn sùn níyàwó? Ẹ ní ṣe orí burúkú. Ẹ bá mi kọ́ síbẹ̀, ẹ bá mi bẹ̀ lọ́wọ́ àwọn wèrè yìí, ṣé Lagos is now Sambisa? Ẹ sọ fún wa, ayé yín máa yẹ ni. Soldiers everywhere, soldiers everywhere. Kí ló dé? Kí la gbé? Kí lẹ jù? Àwọn ẹ, they want to secure the box, they want to secure the box. Ṣé wọn mẹ́tọ́ máa wọlé? Ibo tí àti tèmi ló bá máa gbọ́n wọn wọlé. Wàhálà, wọn ti ṣiṣẹ́ wọn tán, wọ́n ti ṣe iṣẹ́ wọn tán. Wo, torí Tinubu ni ṣàkátà pàràbà la máa ń sítọ́ títọ́ bá ti yí láàrin jù, wàhálà ò ti di kẹ̀lẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣàkátà pàràbà làgbà máa ń sítọ́ títọ́ bá ti yí láàrin jù, wàhálà ò ti di takuwárápá. Bẹ́ẹ̀ ni, àwọn sójà yìí ó ti di takuwárápá. This is not about election again. This is about a particular person. This is about a particular tribe. This is about àwa ọmọ Yorùbá generally. Ẹ máa pa wọ́n nìṣó, àwọn olórí wọn ti gbowó lọ́wọ́ wa. Ẹ máa pa wọ́n nìṣó, àwọn ọba ti gba oil well. Ẹ máa pa wọ́n nìṣó, àwọn governors wọn, àwọn House of Assembly, House of Representatives àti fún wọn lóyè. It's not about anybody, it's just about Yorùbá people. Ó yá, wọ́n roll wọn lọ sílẹ̀ Ìgbò, wọ́n roll wọn lọ sílẹ̀ Yorùbá. Mélòó ni wọ́n roll lọ sílẹ̀ Haúsá? Àbáwọn tó wà nílẹ̀ Haúsá, àwọn ò ní íńtánẹ́ẹ̀tì, íńtánẹ́ẹ̀tì ò lè gbé. Ẹ ní gbádùn tí yín máa padà yẹ ni lórí ìkànnì táwa yìí gbèmí tí màá rún sí. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀tọ̀kùn ilẹ̀ Yorùbá, ẹ̀yin ẹlẹ́gbára ilẹ̀ Yorùbá, tí ẹ bá dìde sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àgbáyé tí ò kẹhùn sọ̀rọ̀, kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe. Ẹ padà kẹtọ sáré tí yín padà làbà mọ́ ọmọ Fúlàní lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, they have planned. This is mission about to be accomplished. Wọ́n fi ṣe yín ni. Every 30 30 years, every 30 30 years, ẹ máa fi ara yín rúbọ fún Nàìjíríà. Ta ló sọ fún yín pé after this election they will not pick up Tinubu? Ta ló sọ fún yín after this election wọn ò ní gbé Tinubu? Ta ló sọ fún yín pé after this election wọn ò ní gbé Peter Obi? They want power to remain in the north. They want north, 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 north. Àwọn power intoxicated people, all they want in their life is power. Power yẹn ló máa pa yín, power yẹn ló máa pa yín. Wo adúródè yìí, bó ṣe lọ, à ń tẹ̀lé yín ni. Monitoring spirit wà láyà ń tẹ̀lé yín. Tó má ti rún yín tán, mo ṣú ọ̀pẹ máa padà wálé. Títí yín bá ti yẹ̀ tán, wàhálà ó sátẹ̀ fún mi pé ẹ ń padà bọ̀ ńlé. Ẹ ní choice, ẹ ní choice. Àti tí Fúlàní máa bá yẹn jẹ́ pátápátá tí ẹ ní ṣẹ́kù síbi kan. Ẹ bá mi pín káwọn èèyàn rí bó ṣe ń roll, bó ṣe ń roll kí ni ẹ bá wò ó. Ẹ bá mi ṣí ẹ lọ kí àwọn èèyàn rí bó ṣe ń roll armour tank wọlé o, pé ogun ti dé o, ogun lélẹ́yìí o, kò ń ṣe election. Ogun nìyí o, kò kí ń ṣe election. Ta lẹ fẹ́ bá jà? Ta lẹ fẹ́ bá jà? Ṣé wọ́n fi ìbọn náà fi dìbò ni? Ṣé ìbọn náà fi ń dìbò àbí PVC? Gbàǹjarè, ẹ gbà wá, ẹ gbà wá o. Ṣé ìbọn náà fi ń dìbò àbí PVC? Ah, tiyín gan ó ju unknown gunmen lọ. Gangan gunmen lẹ́yìn fún ara yín tẹ wọlé. Gangan gunmen, ẹ ṣàrẹ́dí àti pa. Bíbélì wípé wọ́n wá láti pa àti láti parun.
Ọmọ wọn pọ̀ lọ ni o.
Ẹ wá láti pa àti láti parun. Ẹ fẹ́ palẹ̀ Yorùbá run, Ọlọ́run ò ní gbà fún yín. Ìṣẹ̀dá wa ò ní gbà fún yín. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní gbà fún yín. Ẹ wò ó, ewúrẹ́ tó bá da fánù òun lè máa fi kó fá kọjá gbin ní. Ọlọ́run ò ní jẹ́ akúgbìn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní fi ẹ̀mí wa tọrọ, kò ní fi ẹjọ́ wa ṣe tutù. 2023 election ó sàmángán o, ó ti lẹ́tìkẹ́ báyìí. Ọlọ́run ṣàánú wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yín sú mi.
Audio Jungle. Audio Jungle.